Àǹtí, ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bàbá arúgbó ló fẹ́ send nọ́mbà yẹn sí ọmọ wọn. Wọ́n ṣe mistake ni, ó wá wọlé sórí fóònù yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa dá padà, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú sá, bàbá yín dá padà ń sìn sìn.
Ó ti wọlé padà.
Hello ọmọ mi, ó ṣoríire o.
Àmín.
Ó yá, wá máa ṣe àṣẹ báyìí torí mo fẹ́ gbàdúrà fún ọ ní o. Abẹ́rẹ́ kan kọ́ wọn aṣọ.
Àṣẹ.
Kọ̀ǹkọ̀ kì í kọ̀ wọn odò.
Àṣẹ.
Bí kèrègbè bá wodò, òlòló máa ń gbọ̀ fún ẹ ní. Ó yá, àtomi àtẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ ní ìsìn, ó yá, máa bẹ̀rẹ̀ sí pọ̀ gbogbo ẹ̀ jáde o.
Ẹ o, ẹ̀jẹ̀ rẹ̀ ní bọ́ sínú gbà tí ẹ ń. Ìwọ ti dolówó ọ̀tún báwọn tòsí mọ́nú.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, tí èèyàn kan bá lòun ṣe mistake send card sórí fóònù yín, tó wá ní pé kẹ́ pé òun padà tàbí kẹ́ jọ kẹ́ bá òun dá káàdì náà padà, ẹ jọ̀ọ́ ẹ má dá wọn lóhùn o. Nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn tó ń pè òun lẹ ti ń rí yẹn o. Ẹ jọ̀ọ́ ẹ má dá wọn lóhùn rárá.